Birthday, Paul Marley Gbawomi of Kembe Isonu, and decided to honor me from Ogbomoso to come and spend his birthday with me. What's a surprise? I decided to also honor him and surprise him with this little token cake. He deserves it.
Paul! Ah, ọmọ pẹ̀lẹ́, ọmọ kú ọjọ́ ìbí.
Wow!
Yeah, kú ọjọ́ ìbí.
Wow!
Happy birthday to you.
Para para pa pa.
Happy birthday to you. Happy birthday to you, Gbawomi.
Paul Gbawomi.
Happy birthday.
Wow, thank you, sir.
Happy birthday.
Thank you, sir.
God will increase you.
Thank you, sir. Amen. Amen.
It's going to be well with you.
Amen.
The Lord will increase everything about you.
Amen.
Everything that should have happened in your yesteryears that did not showcase, I gather them to this year. Let them begin to happen to you.
Amen.
Every good news, every deals, every contract, every blessings of God that should have happened in your previous years, by the empowerment in the Spirit, I gather everything together and package it for this your new year. You shall begin to see new heights, new miracles, new blessings this new year in Jesus' name.
Amen.
The Lord will increase you.
Amen. Amen.
You have more of God. You're going to grow more in God's wisdom.
Amen.
The Lord will establish you in his vineyard in the mighty name of Jesus Christ.
Amen. Amen. Amen.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir. Thank you, sir.
Happy birthday to you.
Thank you, sir.
Happy birthday, sir.
Oh my God.
Ẹ pẹ̀lẹ́. Manage our cake.
Wow, thank you.
Ah, yeah. Ayé gbọ́, ayé gbà ní lọ́jọ́ bí mi. Ẹjọ́ ṣeré, bàbá mi dáadáa ní ìgbà tí bàbá mi kú olóko fún mi. Ẹ̀rí tó ṣe fún mi ní ó yà mí lẹ́nu. Mo wá sọ láti inú ọkàn mi wá fẹjọ́ sí. Ohun rere tẹ́ ẹ̀ fọkàn sí látọ̀dọ̀ Ọlọ́run, ọ̀run ò gbé fún yín.
Amen.
Asọdúnmọ́ làwọn asọdúnmọ́dún, asọ̀rọ̀mọ́rò làwọn asọ̀rọ̀mọ́rò.
Amen. Amen.
Ibi tẹ́ ẹ ti ń mú, tẹ́ ẹ ti ń kọ́, tẹ́ ẹ ti ń gbà kò ní tán bẹ́ẹ̀.
Amen.
Òróró látọ̀run kò ní tán lórí yín.
Amen. Amen.
Ẹni bá wà ní òní rí bẹ́ẹ̀. Yóò jẹ.
Yeah.
Wòmí kẹ̀mbẹ́ sọnù, nǹkan mẹ́ta péré ni wọ́n fọkù rẹ̀ ṣe. N ó fi kọlọkọlọ orí rẹ̀ mú ẹ̀mú kọ, òkú rẹ̀ mú ẹjọ́sẹ́, òórùn rẹ̀ péré wòmí wò mú ẹ̀sìn gbẹrẹ àfiyèsí mórí iná.